Ayé a máa yọ̀ mọ́ mi, ayé a máa yọ̀ ọmọ ògbó wa, ayé ò ní bínú wa o, ayé ò ní pa wá tí o. Ọlọ́run má yẹ káyé pa mí tí o. Ògún má yẹ káyé pa mí tí o. Ògún mo gbọ́dọ̀ wín ni o. Ògún mo gbọ́dọ̀ wín ni o. Mo gbọ́dọ̀ wín ni o. Mo gbọ́dọ̀ wín ni o. Ògún mo wá kí ẹ lé. Mo gbọ́dọ̀ wín ni o. Màmá jáwá. Mo lè máa gbé mọ́tò wá. Mo ti win. Mo ti win.
Lálẹ́ ìdìbò. Lálẹ́ ìdìbò. Ó ti wọlé. Lálẹ́ ìdìbò. Ó ti wọlé. Lálẹ́ ìdìbò. Ó ti wọlé.
Ẹ má fojú kéré compound yìí o, paradise ni o, ibẹ̀ kọ́ ló wà. This is Ogun, Ogun na money. Tó bá fẹ́ soríire, mo rí ajá wa kọ́ fẹ́ fógùn dàsọ̀. Bá dẹ̀ soríire, dàsọ̀, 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 dàsọ̀. Let's go, let's go. Ẹ ọlọ́run sẹ̀, mo ti win.
Alhamdulillah. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, atọ́rọ̀kẹ́ gẹ̀fà nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Allah azza wa jal àtúrà ilé jẹta rẹ̀ kuma bá nàbọ̀ Muhammad, kuma bá wọn rálẹ̀ rẹ̀, kó sì má bá wọn sọ̀hábà rẹ̀. Ẹ̀yọ́ ma yíwa nínú Islam lórí sunna nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Akira wa ìpẹ́ assalamu alaikum wa rahmatullahi wa barakatuh gẹ́gẹ́ bá ti máa sọ ìpẹ́nu dára tẹ́lẹ̀ ṣe fún wa. Wọ́n ní pé àwọn ọ̀rọ̀ lórí bí èyí tá ń sọ tàbí ṣálẹ̀ ẹ̀sán lọ́bẹ̀ ẹ̀dá yìí, ẹ má ṣàmọ́ bá wa tán kankan fani rẹ̀ kó lè kálí kó sì lè ká oko. Naam, gbogbo ara gbọ́ kílípù arákùnrin tí a gbé wá yìí, Habibullahi ọmọlálọ́mí àbí kí ni wọ́n ń pè oye, ó kọ rẹ̀ nu, òun náà ló sọ pé ó kọ rẹ̀ ní Habibullah. Oye báyìí mo kàn rẹ́rìn látà náà ni. Oye, so àwọn èèyàn share fídíò rẹ̀ fún mi gidigidi gan. Ẹ mọ ìdí tó fi pàtàkì ká sọ̀rọ̀ lórí ní tí àwọn èyí ṣe, torí ẹlòmíì kàn máa wò pé so kí ni àǹfààní, kí ni nídìí tí ń bẹ ń bi pé kéèyàn sọ̀rọ̀ lórí irú nǹkan yìí. So tí wò bá rí nídìí, àwọn ẹni tí wọ́n rí nídìí ẹ̀ wọ́n wà dáadáa. So ìdí ni pé àkọ́kọ́ náà, ká lè fi bí n tí àwọn aláṣìṣe àti àwọn ọ̀ṣẹ́bọ̀ míì náà n tí wọ́n ń sìn yàtọ̀ sọ́ba dẹ́dà wa, ká lè fi bí wọ́n ṣe lẹ, bí wọ́n ṣe ya ọ̀lẹ tí wọ́n lágbára kankan, ká lè fi hàn gbogbo mùsùlùmí ayé àti gbogbo ẹni tá lọ́bẹ̀ ẹ̀dà bá ní kó pọ̀lọ́ ń bẹ lórí rẹ̀. Ẹ̀rí tí àwọn ọmọ aláṣìṣe wọ́n máa sunkún, wọ́n máa ké ipe a wọ́n fẹ́ gbàgbára tí ń bẹ lọ́wọ́ àwọn ni, láti yá sí pé tí wọ́n bá ti gbàgbára tí ń bẹ lọ́wọ́ àwọn tán, so káwọn ẹni tí wọ́n ti wà nínú igbó gẹ́gẹ́ bí wọ́n ti máa ń kílẹ̀mù óyé kí wọ́n wá wá kí wọ́n wá pa àwọn. Ah ah, so kò sẹ́ni tó gọ̀ tó àwọn ẹlẹ́bọ, wàláhì lazim, wọ́n gọ̀ gidigidi gan láwọn ẹlẹ́bọ. Kálọ̀bọ̀ ẹ̀dá kó mọ́ ṣàlàwá kó ń bi ìsìn nǹkan mí yàtọ̀ sóhun. Nínú nǹkan tí wọ́n máa ń tún ṣe náà ni pé wọ́n ní Allahu subhanahu wa ta'ala, ọba tó dá wa, tó dá wọn náà, tó dá gbogbo ayé, wọ́n sọ pé kì í ṣalágbára. Oye, nínú tí wọ́n tún máa ń ṣe náà lẹ́nu ara wọn lọ́hùn-ún, òun náà ni kí wọ́n sọ pé kò sí agbára kankan nínú Quran. Ẹ̀yin aláṣìṣe bò wá ní báyìí. So àwa mọ̀ lámọ̀dájú pé agbára ń bẹ níbi Quran, àmọ́ ògùn yín wàláhì azim kò lágbára. Now ẹ̀yin náà ẹ wo ntẹ́ni yìí display. So ó fẹ́ lọ ja boxing, ó fẹ́ lọ jà ní o boxing, oye. So ìwọ̀n lọ ń sọ fún Ògún ipe kí Ògún róhun lágbára láti fi ja boxing. Ó ṣe lọ ṣe training ní training tó yanjú, ó ṣe lọ ṣe training ní training tó yanjú. Ṣé Ògún tó já sí wípé irin àlòkù tó jábọ́lẹ̀ lára mọ́tò àbí kẹ̀kẹ́ bàbá jẹ́góná, oye, kẹ̀kẹ́ básíkù táwọn àgbàlagbà máa ń ṣe kí ni tó máa ń wà lọ́sókò yún. So o mọ̀ bóyá ibẹ̀ ni ẹni tí wọ́n fi construct ọlọ́run táwọn ń sìn. Àwọn ẹlẹ́bọ ti gọ̀jù ọlá kí ẹ máa construct ní tí ń sìn wá.